Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bó ṣe lọ ní ilé ẹjọ́ lónìí láàrin ìjọba orílẹ̀-èdè United Kingdom tí wọ́n represent King Charles àti ẹni tí wọ́n bá ṣẹjọ́ ní orí Facebook. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ. Ẹ share, ẹ jẹ́ kí mi lè share nígbà tí mi ní fóònù kejì. Ó yẹ wọnú fún báàgì ọmọ mi. Mi ò ní báàgì yẹn, kò lè mú fóònù mi lọ sí wọn. Àti ní kó mú. Kò sí fóònù mi. Oh my God. Aha, ẹ ti ń dé. Ẹ máa jẹ orí comment, ẹ bá mi share ẹ. Kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ ṣé jèrè, God bless you. Bá mi Bùsì, thank you. Bá mi pè gbogbo ẹ̀hẹ́n ẹ tí ń pè wọ́n bọ́ síbí, thank you. Torí mi rí fóònù share ẹ̀. Mi rí fóònù share. Bá ṣe múra lọ kóòtù náà lélẹ́yìí. O ṣé jèrè, bá mi Bùsì, God bless you, God bless you. Ẹ jẹ́ kó máa wọlé bọ̀. Ẹ bá mi pé ogun wọn kó wá síbí, especially Láyọ̀ Aristobon, straight from the heart, Zibama, Láyọ̀ Barika. Ẹ bá mi pa Máyọ̀wá náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ rántí bá mi pè é. Ẹ bá mi pè é lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ rọ̀rọ̀. Thank you. Ẹ pé gbogbo wọn, ẹ pé gbogbo wọn, ẹ pé gbogbo wọn kọ́ máa bọ̀. Mo sùn lọ ní bí mo ṣe dé, mo jẹun, mo jẹyán ní àtẹ̀fọ́, mo jẹyán àtẹ̀fọ́ gbà. N bá ń wo Bukky Jesse, Bukky Jesse ni mò ń wò lọ tí mo ní bá sùn lọ, wọ́n bídú, mo ṣe jí ní ẹ̀yin náà rójú mi báyìí. Àmọ̀rí ọmọ Adébímpé, àrọ̀rọ̀ máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, kò ṣe bó ṣe ń sọ̀rọ̀ lórí show ẹ̀ nìyẹn. Ẹni tó bá rí, ẹni tó bá gbóhùn Àmọ̀rí, wàá lè fi wàá fi jẹ jollof rice, owó ẹ̀ dùn bàjẹ́. Má tó bá ti bá ti ń bá sọ̀rọ̀, máa fohùn ẹ̀ jẹun ní ohùn ẹ̀ dùn. How are you? Ẹ bá ń pe Lizzy Anjorin náà, ẹ pé gbogbo wọn kọ́ súnmọ́ bí káwá gbọ́ bó ṣe lọ ní Woolwich ní òní oní Crown Court ní Woolwich. Torí a lè ṣe ká má fún yín ní feedback. Ẹ̀yin náà la wá represent gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Anamayowa, àwa tá a fẹ́ràn ẹ̀ aláti dúró tì í. Bínú àwọn kan ò ṣe, èmi ò mọ̀, mi ò mọ̀. Ẹ bá mi pé sister mi, Sister Ọlábísí Tolúwalílẹ̀ dà bàbí tí èèyàn mi pàtàkì pàtàkì nìyẹn, ìyá oní jollof rice, ìyá oní cake tó gbà yìí. Hi chief mi, hi chief mi, ẹ káàsán o, God bless you, love you loads. Ṣé wà ní London ni àbí Naija ló wà? Ló bá kúkú wá sí UK ò ní dọ́dọ̀ mi. Tàbá dẹ̀ but lélẹ́yìí ṣùgbọ́n mo ti free bí ẹsẹ̀ arọ ń sìn, ìgbà tá a máa ń faṣẹ́ lójú méjèèjì yẹn ti kọjá, ṣùgbọ́n ń sìn kan rà ń ṣe 36 hours mi ní à ń fi yòókù tọ́jú ọmọ ni. How are you? So anyway, God bless you all. Mi ò ní mi ò rọ́jọ́ mú solókùn. So adé ilé ẹjọ́ lọ́sàn-án yìí nǹkan bíi 12:30 la débẹ̀ because a ti mọ̀ pé 2 ni, because mi tiẹ̀, it is so true níbi tí mo wà. Mo ti gbéra ńlé láti 12. Mo rò pé bóyá ó máa jìnnà púpọ̀ sí mi, torí ó fún mi ní pé 24 minutes ni màá fi rìn débẹ̀ láti ibi tí mo dé sí dé ibi tí wọ́n ti ṣe ẹjọ́. So àwọlé bọ́n ṣe máa ń ṣe, wọ́n ṣàṣọ àwọn ṣe gbogbo ẹ̀. Àwọlé, wọ́n dẹ̀ torí pé wọ́n fẹ́ ká kó mú weapon kankan dání. So àjókòó. Ìgbà tó di 2, tó di bí 1 náà ni olùjẹ́jọ́ dé. Bó ṣe dé as usual, tó rí mi báyìí, ló ń kúrú ló ń ga. Kò ṣe bí tọjọ́ yẹn púpọ̀ o, but mo ti rò pé ó ti tán lára ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àwọn tó bò náà dé tán bá wá, ẹni tó bá wá, I think maybe a daughter or something, I don't know, came, because èmi ò ń wojú èèyàn. Ẹni tó bá wúyàn lèèyàn jarun pálù. So next time, torí mo mọ̀ pé ó máa wá wo show yìí, tó bá wá sí court, ẹni tó wá support anybody is not your business. Ẹni tó wá support tiẹ̀, kọjú mọ́. Kí ló dé tó ń ranjú, tó ń mọ́jú, tó ń ṣáà máa sọ bẹ́ẹ̀ yẹn fún yín. Ó ga o. So anyway, she was, gbogbo wa jókòó síta waiting. So lọ́ọ̀yà ẹ̀ wá mú wọ́n jọ lọ sọ̀rọ̀. Prosecutor náà wá bá wa, ó dẹ̀ sọ ọ̀rọ̀ fún wa. Very brilliant woman. Adéwọlé. So it was a two count charge. It was a two count charge. So ó ní òun ò ronú sí the second count yẹn, pé so kí lọ́ọ̀yà kí adájọ́ kó fóun ní time láti lọ ronú sí count number two, torí pé òun ò prepare fún, àti pé lọ́ọ̀yà òun kò tí ì brief òun dáadáa lé lórí. So adájọ́ ó sọ wípé òun á fún ní time. So on count one tí lọ́ọ̀yà ẹ̀ ti brief ẹ̀ tó yé pérépéré, wọ́n ní kó dìde kó dẹ̀ sọ. What is count two, ma? Count number two máa sọ. So count one ní pé wọ́n mú pé GBH, ó ní òun ò jẹ̀bi, wọ́n dẹ̀ ní jókòó. Count two, wọ́n ò discuss ẹ̀ nítorí pé ó ní kò yé òun, ó ní lọ́ọ̀yà òun ò tí ì brief òun lé lórí. Count one tí lọ́ọ̀yà ẹ̀ ti brief ẹ̀ lé lórí, GBH with GBH ní one, number two yẹn ní with intent, ó ní kò yé òun. So ó ní wọ́n òun máa lọ ronú sí, òun ní time pẹ̀lú lọ́ọ̀yà òun. So adájọ́ wá fún ní 2 weeks láti lọ ronú sí, kó mọ bó ṣe máa plea. So on count one tó ní òun ò jẹ̀bi, adájọ́ ní that means the case is going to trial. So trial yẹn ó máa wà, wọ́n dájọ́ sí fún 28th of April 2025. So 2 weeks window náà fún ni wọ́n máa fi ṣe ẹjọ́ yẹn tó bá bẹ̀rẹ̀ ní next year. 2 weeks náà máa fi ṣe. So wọ́n máa bẹ̀rẹ̀ ní 28. Yeah, 28th of April 2025. So wọ́n ní gbogbo àwa tá a bá fẹ́ support ẹ̀, yes, 25, gbogbo àwa tá a bá fẹ́ support Bísí, ẹni tó bá ti book holiday, kó cancel holiday ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ yìí pé Guru the Boy béèrè pé why. Yeah, there are so many things tí wọ́n láti ṣe. One, there are some dates tí wọ́n fi sílẹ̀: 26th of July, 26th of July, 27th of 26th of June, sorry, 27th of July, 29th of August. Those are like 3 days tó jẹ́ pé wọ́n àwọn lawyers, both the lawyers, both the prosecutors and the defendants and the respondents rather, respondent ni lawyer, prosecutor, respondent, both the prosecutor and the respondent, the lawyers, they need time to collate their investigation and to submit every document to each other. Lawyer A á fún lawyer B ní document, gbogbo nǹkan tí prosecutor fẹ́ prosecute, á kọ, ó máa kọ. So àwọn dates wọ̀nyẹn tó máa exchange àwọn documents wọ̀nyẹn ní àwọn wọ̀nyẹn. So wọ́n máa exchange documents on or latest by 31st of August 2024. Wọ́n gbọ́dọ̀ submit gbogbo documents kán dẹ̀ exchange it so that lawyers oníkálukú á wà fully briefed. You understand? Á wà fully briefed. Then there is a document tí èèyàn tá à ń sọ yìí tó gbọ́dọ̀ fill, tó dẹ̀ gbọ́dọ̀ fill dáadáa, and that should be submitted to the court latest by 31st of March 2025. Ó dẹ̀ gbọ́dọ̀ fill ẹ̀ dáadáa. Tí ò bá fill ẹ̀ dáadáa, ó máa affect ẹ̀. Ó gbọ́dọ̀ kà kó fill ẹ̀ religiously and meticulously, kó fill ẹ̀ dáadáa, and she must submit it by the 31st of March 2025. And the trial will start because she pleaded not guilty to count one. So the case has to go to trial. And it takes a long time. Ẹ mọ̀ kó máa yan àwọn jury. Wọ́n máa yan àwọn jury. Ó kéré jù, bóyá wọ́n máa yan jury bóyá méje or 12 or ṣe kìíní kan. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, it's only going to take 2 weeks. The trial is going to take 2 weeks. So they need a lot of time to prepare. And apart from that, ẹ mọye case tí wọ́n ṣe ní court tá wà lónìí ni. They did about seven cases. Àwa ní the last one. So wọ́n máa bẹ̀rẹ̀ pé yíyá pé ọdún kan náà ni, ṣebí is from April 20th of March náà la bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ máa collate gbogbo nǹkan. Àwọn tó bá wà ní the legal field, wọ́n á mọ̀. Ẹ̀yin lójú ojú kan yín, ẹ má jẹ́ kó ojú kan yín ṣẹ́gbọ́, má jẹ́ kó ojú kan yín. So bí tìyẹn nìyẹn. So she's coming back on the 1st of May. Wọ́n fún ní 2 weeks láti lọ ronú sí count two. So I'm coming, hold on, hold on, hold on. Who is there? Hello? Ṣé yóò wà lẹ́nu ọ̀nà ni? Mo ṣáà gbọ́ gbòòrò. How are you? Ìmọ́lẹ̀ ni. How are you? Mo wà lórí live chat. Mo wà ní, I'm on live. Ọmọ mi ló wọlé. So she's coming back, so wọ́n fún ní 2 weeks láti lọ ronú sí count two.
Tí wọ́n charge ẹ̀ fún. So because she pleaded not guilty to count one, definitely is going to trial. So count two, I don't know. No, sometimes, right? Yeah, but this one, by the time gbogbo nǹkan bẹ̀rẹ̀ ní last year now, July 4th ló bẹ̀rẹ̀, but ó máa parí by July, by the trial is going to take 2 weeks, and so 2 weeks yẹn from the 20th of April 2025, kọ́lọ̀ ń ṣọ́ gbogbo àjùbà náà lọ. Ẹni tó bá fẹ́ join, ẹ jẹ́ bùkún gbogbo ẹ̀ lèmi máa attend every goddamn thing. So definitely mo ti lọ́lùdé fún 2 weeks yẹn, máa wá, because wọn ò ní sọ tá bá ti bẹ̀rẹ̀ on the 28th yẹn náà, máa sọ pé, "Okay, the court is adjourned to 3 days time. Okay, the court is adjourned to 2 days time." So within 2 weeks ni, and at the end of the 2 weeks, the jury will decide what will happen. So on count two anyway, so she was coming back in person to state how she's going to plead, either guilty or not guilty to count two on the 2 weeks time, on the 1st of May, on the 1st of May. So bí ó ṣe lọ nìyẹn. And then they reminded the defendant about her bail condition again. She must attend all the trials when it starts on the 28th of April 2025. She must attend in person. She must be in court. She must be represented. And the reason why they gave her these 2 weeks láti lọ ronú sí was because our lawyer stated that, my lord, she because she has not ṣẹ̀ sófin rí, you understand that she has been in the good book of the law. Otherwise, if she has not been in the good book of the law, she will plead on those two counts today. But because she has been in the good book of the law and that she does not understand what the count means, she has not fully digested it, and because she has not had time to speak with her lawyers concerning the second count, so that's why the judge said, okay, that she understand and gave her 2 weeks to go and think about how she's going to plead and that she should have time to discuss it with her lawyers. And the judge there to sọ fún wípé kó mú àwọn lawyers ẹ̀ dáadáa o, kó lè fill form tó yẹ kó submit ní 31st of March 2025, because the form is very, very important, and nǹkan tó bá wà tó bá kọ sínú form yẹn, tí ò bá ti fill ẹ̀ dáadáa, is going to go against bẹ́ẹ̀ ni ó máa lọ against ẹ̀. So adájọ́ tún sọ pé tí ò bá wá fún ìkankan nínú àwọn ọjọ́ tó yẹ kó wá fẹjọ́ yẹn, pé wọ́n máa lọ gbé ni, wọ́n á dẹ̀ tì mọ́lé. Ó wá wá o, kò wá wá o, ẹjọ́ máa lọ bó ṣe yẹ kó lọ. Ó wá gba lọ́ọ̀yà o, kò gba lọ́ọ̀yà o, àwọn lọ́ọ̀yà ẹ̀ wá o, wọn ò wá wá, nítorí wọ́n ti fún wọn ní odidi bí ọdún kan nísìn láti lè ṣe é, pé láti on the 28th yẹn, kò sí àyè láti lè sọ fún èèyàn kankan wípé ìgbà yẹn ni ọmọ mi wà lọ́sípítù, ìgbà yẹn ni inú run wọn, ìgbà yẹn ni kinní kan ni wọn lè wá. Ẹjọ́ máa lọ. Adájọ́, kí ló lọ́ọ̀yà, kí la máa ń pè lọ́ọ̀yà ní Yorùbá? Ó wá o, kò wá o, ìwọ gan wá o, ò wá o, ẹjọ́ ń lọ nìyẹn. Ọ̀sẹ̀ 2 Ni wọ́n máa fi ṣẹjọ́ ọ̀sẹ̀ 2. Wọ́n á dẹ̀ àwọn jury tó bá ti mú verdict wọn dé, àwọn ẹgbẹjọ́rò ẹ̀ ṣèjìrè. So agbẹjọ́rò wa ní o, olùjẹ́jọ́, agbẹjọ́rò wa ẹ̀ kò wá, olùgbẹ́jọ́ wa ẹ̀ kò wá, olùjẹ́jọ́ wa, olùjẹ́jọ́ ò wá from láti 28th of April next year, pẹ̀lú ọ̀sẹ̀ 2, 28th of April títí di ọ̀sẹ̀ 2, ẹjọ́ ń lọ nìyẹn. Ẹjọ́ máa lọ, wọ́n dẹ̀ máa dájọ́ bó ṣe yẹ kán dá. So kò sí pé my lord, ẹ̀dọ̀ ń dùn mí tàbí nǹkan kan pé because ìgbà yẹn á ti fill form ẹ̀. So bó ṣe wà nìyẹn. So on the 30, on the 1st, which is 2 weeks from now, olùjẹ́jọ́ ó máa wá, àwa sọ pẹ́ lọ́kọ̀ mi ó ti dákẹ́. Olùjẹ́jọ́ á wá sọ bóun ṣe lórí count two, bóyá òun jẹ̀bi tàbí òun ò jẹ̀bi. Ṣùgbọ́n lórí count one, ó ní òun ò jẹ̀bi. So the case is going to trial. Bó ṣe lọ nìyẹn. So n tí a bá bọ̀ lónìí nìyẹn o, kò jù bẹ́ẹ̀ yẹn lọ ní péréte. Àfi bọ́n ṣe wà nínú ibi gíláàsì tí wọ́n fi wọ́n sí, tí wọ́n wá sọ mo ní tó tún ìgbà kí wọ́n ṣe fún mi gan, tó ń sọ pé kí lòun ṣe fún mi gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé kí ni mo fẹ́ ṣe? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín tẹ́ ń tẹ̀lé mi kiri? Ẹ bá ń bí léèrè, ṣé òun ni mò ń tẹ̀lé kiri? GBH, count one, GBH with intent. Two, kí ni mo ṣe fún yín gan? Ó ní òun ò cause èèyàn kankan ní grievous bodily harm, òun ò jẹ̀bi. With intent, ó ní òun ò ronú yẹn. You understand? So two counts ni. So ibi tí wọ́n dẹ̀ fi wọ́n sí, tí wọ́n jókòó bẹ́ẹ̀ náà ló ń ranjú mọ́ mi ní ẹ̀yọ́. Gbà tó yá, mo bú sẹ́ mo rẹ́rìn. You understand? So bó ṣe lọ ní lónìí nìyẹn. N tí ó yé mi nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí ni wípé ẹni tó bá wúyàn lèèyàn lè so mọ́. Ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ wá, àrànjú mọ́ pé kí ló wá wá. Mi ò rànjú mọ́ ọmọ ẹ pé kí ló wá wá. Ọmọ ẹ ò tiẹ̀ lè wojú mi báyìí, ó ṣe nìyí, torí mo wò ó nígbà tí mo dẹ̀ rí tọ́mọ ọlọ́mọ dojú bolẹ̀ tó ń wo nǹkan mi, àrànjú mọ́. Kí ni wọ́n ranjú mímì sí? Ohun tí ẹ bá mi béèrè lọ́wọ́ ẹni yìí, torí pé mo expect kó wá sí court lónìí, kó dà mí nù bí omi ìṣọwọ́, kó tiẹ̀ má kó sign blind mi, torí èmi sign blind ẹ̀ ni kó tó di pé ó tún ranjú níbi tá a jókòó sí nígbà tóun àti lọ́ọ̀yẹ̀ máa wọlé tó ń ranjú báyìí. Kò sí nǹkan kan. Ẹni tẹ́mi ń support lèmi ń support. Ẹni tó ń support tiẹ̀ náà ń support tiẹ̀. Ọmọ ẹ bẹ́ẹ̀ wá, èmi náà bá yàn wá. So why? So you don't expect people to come and support MHM and you want to come, you just want to come. Oh wow, Nọ́sípírí ò wá wá àrí Nọ́sípírí, Nọ́sípírí ò wá. Ibi tẹ́ ti máa mọ̀ nìyẹn pé ṣe rí tó bá sọ fún ẹ pé máa lọ, mo wà lẹ́yìn ẹ. Ibi tẹ́ ti máa Nọ́sípírí lọ ṣiṣẹ́ lónìí, tó ti Nọ́sípírí ti mọ̀ láti bí oṣù kan, ó yẹ kó o ti tó bá fẹ́ràn èèyàn, wàá swap now. Èmi swap iṣẹ́ mi now. In fact, train tí mo rà, because we thought it was alẹ́ àná la tó ṣẹ̀ṣẹ̀ mọ̀. In fact, òru la mọ̀ pé 2 o'clock ni case yẹn máa ṣẹlẹ̀. Ó yẹ kí n lọ síbi iṣẹ́ lónìí sí, mo cancel torí.
Torí bó o ṣe bó o bá wábi iṣẹ́ wọn sanwó ẹ̀ náà ni mo cancel nítorí ẹni tí mo fẹ́ràn. Mi ò láì kí ajẹyàn. Òun là ń sọ̀rọ̀ yìí. Mo lè búyàn bí kí n sọ pé kíní, kí n jà, kí n ṣe. Ìwọ náà dúró sórí keyboard ẹ nínú ilé ẹ, ìwọ náà jà, kó o fún mi lẹ́sẹ̀, kó o fún mi lẹ́sẹ̀ lójú. Ṣùgbọ́n tó bá ti di pé à ń dènà dèèyàn, Ayéfẹ́lẹ́ gan sọ, ó ní bó lẹ́ni tó dènà dèmí, bàbá bàbá mi á dèwọ̀n dè wọ́n, bàbá lábá tó dènà dẹ̀gún, aṣọ rẹ̀ á ya. That is tí èmi ń try àti sọ fún àwọn ènìyàn nìyẹn. Ìwọ tó máa lọ sí ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ìwọ tó máa ríyàn, tó máa búyàn, ẹ wá wò ó. Tó bá jẹ́ pé ọmọbìnrin yìí kì í ṣe court ló ti ń pàdé mi láì ṣẹ́ láì rò ẹ́, you are not remorseful. Kò sí nǹkan kan tí mo ṣe fún ẹ ju pé mo sọ pé ẹni tí mo fẹ́ wá tẹ̀lé wá sí court ni. O ò ṣe wá bá lọ́ọ̀yà jà, o ò ṣe bá àwọn ọlọ́pàá jà. Why tó ń fèsì mi, tó ń ranjú mọ́ mi nínú court? Everything is being recorded. They saw you tó ṣe kí mo ṣe fún ẹ tí mo rí lips ẹ tó fẹ́ pa mí ní kí ló tó ń tẹ̀lé mi kiri? Ṣé wọ́n là ń tẹ̀lé kiri? I'm not following you. I am a public person and I have the right to come to court. And I came to court because I want to hear the information first hand in my ear. I will never, mi ní lu òfin. Wọ́n ní ká fi fóònù wa sí silent ni, ṣùgbọ́n mo pa fóònù mi. Lónìí báyìí, ìwọ ló yà mí fọ́tò, èmi ò yẹ. Ìwọ ló record mi bó ṣe record mi lẹ́yìn ọjọ́ yẹn, èmi ò record ẹ. Ìwọ ló ń rú òfin, but àwọn recordings tó ń ṣe, ó lè gbé wọn jáde, ó lè gbé wọn jáde. Ah, bẹ́ẹ̀ ni, ó kàn ranjú ni, ló ń mọ́jú. You know why you mọ́ mi lójú? Èmi àti ẹ̀ ń ṣe family. Ẹni tí mo fẹ́ràn ni mo fẹ́ràn. Ẹni tí mo fẹ́ràn òun ni mo fẹ́ràn. O ò lè ní bó kéèyàn 10 ló wá lónìí, kò kàn mí. Ẹni tí mo fẹ́ràn ni mo fẹ́ràn. So why are you saying ló ń ṣe báyẹn, ló ń mọ́jú, ló ń ṣe kínní, ló ń gan mú? You understand? Èmi ò sí fún gbogbo wọn yẹn. Presence mi ṣá, ó máa intimidate ẹ, which is very good, because tí wọ́n bá ṣe rere, ara kì yóò àyà ọ. I'm a speaker on Facebook, you are a speaker on Facebook. Èmi ni mo lè wá tí mo lè wá sọ because I was there. Kò dẹ̀ sófin tó sọ pé mi ò lè sọ. Òfin kò sọ wípé a lè record, a lè video, which I didn't do. Ṣùgbọ́n mo lè wá sọ lórí Facebook. Òun ni ò lè wá sọ ohun tèmi ń sọ yìí lórí Facebook, ṣùgbọ́n èmi lè sọ as a reporter, as a blogger, as a anything ni mo lè pera mi. I am a public person in the gallery and I witnessed the proceeding of the model. So bó ṣe rí nìyẹn. So ẹ jẹ́ kí n tún reiterate fún yín. Ẹni yẹn ń bọ̀ ní 1st of May láti wá sọ bóun ṣe máa plead sí count two. On count one, wọ́n ní àwọn ò jẹ̀bi. So nítorí pé wọ́n ní àwọn ò jẹ̀bi, case ń lọ sí trial, and trial máa bẹ̀rẹ̀ ní 28 of April 2025. Wọ́n fún àwọn lawyers, both àwọn olùpẹ̀jọ́ àti àwọn olùjẹ́jọ́. Àwọn lawyers olùpẹ̀jọ́ ní King Charles. King Charles ló ń pẹjọ́, kì í ṣe Bísí. King Charles òun ló ń pẹjọ́, which is the government of England. And Àwọn ni respondent. So lawyers olùpẹ̀jọ́ àti lawyer ẹni tó ń jẹ́jọ́, wọ́n fún wọn ní àwọn dates oríṣiríṣi. Wọ́n fún wọn ní date kan ní May, wọ́n fún wọn ní date kan towards the end ní gbogbo ẹ̀ bọ́ sí, bóyá 29th of May náà fún wọn ní o. Wọ́n fún wọn ní June 27, 26, mo ti rántí yẹn dáadáa. Wọ́n fún wọn ní June 26, wọ́n fún wọn ní July 27, wọ́n dẹ̀ fún wọn ní August 29 pé gbogbo àwọn evidences tó ní kálukú wọn bá fẹ́ collate, kan collate ẹ̀, kan exchange ẹ̀ between themselves before the 29th of August. Form kan wà tí olùjẹ́jọ́ tó máa fill. Ó gbúdọ̀ fill form yẹn, kó submit ẹ̀ by the 31st of March 2025. Wọ́n tẹ̀sán pé tí ò bá fill form yẹn dáadáa, òun ló mọ̀. Wọ́n ní tó bá fill ẹ̀ dáadáa, òun ló mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹjọ́ yẹn láti on the 28th pẹ̀lú ọmọ 2 weeks window yẹn, ó gbúdọ̀ wá in person. Ó gbúdọ̀ wá in person. Ó gbúdọ̀ máa wá fi ara ẹ̀ hàn in person ní gbogbo ìgbà tán bá ní wọ́n fẹ́ ṣẹjọ́. So ẹjọ́ yẹn máa bẹ̀rẹ̀ lé on the 28th. Tó bá ṣe on the 28th yẹn, ní ọjọ́ yẹn, wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ sọ ọjọ́ tí wọ́n máa wá, bóyá ọjọ́ kẹta. Like for example, on the 28th, wọ́n lè sọ pé kán wá ní 1st of or 2nd of May. Mo kàn fi ṣe example ni. Wọ́n dẹ̀ lè sọ pé kán wá, but ọ̀sẹ̀ 2 náà máa fi ṣe ẹjọ́ yẹn. August, no, ẹ get mi, yèyí oge tó wọn ò sọjọ́ tó máa dájọ́ o. Wọn ò sọjọ́ tó máa dájọ́ o. Wọn ò sọjọ́ tó máa dájọ́. Wọn ò sọjọ́ tó máa dájọ́. Ọjọ́ tí wọ́n bá ti parí 2 weeks tó máa fi ṣẹjọ́ ìyẹn ni mo ṣe mọ̀ lónìí. Wọn ò sọjọ́ tí wọ́n máa dá ẹjọ́. Good evening lọ́lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀. So ẹjọ́ máa bẹ̀rẹ̀ ní 28th of April 2025, and it's going to last for 2 weeks. It's going to last for 2 weeks. From the 28th to 2 weeks. Ẹ̀ka 28, 28 plus 7 plus another 7. So bí ẹjọ́ yẹn ṣe máa last nìyẹn. So gbà tí ta bá ń lọ sí court, wọ́n máa sọ látọ̀ the 28 yẹn lẹ́yìn next year, 28th of April next year. Tá a bá ti bẹ̀rẹ̀ case yẹn, wọ́n á wá sọjọ́ ta tún máa wá within that 2 weeks náà ni. So wọ́n lè sọ pé ká pé a máa padà wá. Ó lè jẹ́ on the 29 náà máa ní ká padà wá. Ó lè jẹ́ on the 13, depending on bí judge yẹn, bí schedule ẹ̀ bá ṣe rí. But the case, the trial will last for 2 weeks after that. Then wọ́n dẹ̀ sọ bail condition ẹ̀bí tí mo ti ṣàlàyé pé ó gbúdọ̀ máa wá. Tí ò bá wá, wọ́n ní wọ́n á lọ gbé nílé. Tí wọ́n bá dẹ̀ ti gbé, òun lọ sẹ́wọ̀n, wọ́n á fi sí custody. So yeah, Tiwa Smith. So ká tentatively ṣá ṣe mọ̀, depending on nǹkan tí jury bá rí, wọ́n á dẹ̀ dá ní lẹ́ ẹjọ́. So bó ṣe rí nìyẹn. So it's going to trial on the first count, torí pé wọ́n sọ pé àwọn ò jẹ̀bi. On the second count, wọ́n fún wọn lọ́sẹ̀ 2 láti rọ ronú sí i, tó dẹ̀ máa expire ní 1st of May this year. 1st of May to she's coming back to court in person. In person, wọ́n máa wá fúnra wọn taratara, tẹ̀mítẹ̀mí ní 1st of May. So wọ́n bá dé 1st of May, wọ́n á tún kà á sí wọn. Wọ́n ṣe ka ẹ̀sùn kìíní sí wọn, wọ́n á ka ẹ̀sùn kejì. So àwọn ló mọ ohun tí wọ́n máa tọ́ máa. Èmi ò mọ̀ o. Èmi ṣáà mọ̀ wípé èmi wà ń bẹ̀. Wọ́n sì dúpẹ́, àwọn prosecutor, wọ́n dúpẹ́ lọ́wọ́ wa pé ta ṣe wá support, you understand? So bó ṣe jẹ́ nìyẹn o.